Apá kẹta Akínkúnmi rèé o. Ǹjẹ́ kí a tó tẹ̀síwájú, ẹ jẹ́ kí a ṣe àdúrà fún àwọn olólùfẹ́ Yorùbá Dùn Tó Backup Page. Gbogbo bí ẹ ṣe ń nífẹ̀ẹ́ wa, tẹ̀ ń love, tẹ̀ ń like, tẹ̀ ń share, tẹ̀ ń fi star ran abala yìí lọ́wọ́, lágbára Ọlọ́run Ọba Adẹ́dàá, pìtìpìtì ayé ò ní bá yín. Ọwọ́ tẹ́ ẹ fi ń love, tẹ́ ẹ fi ń like, tẹ́ ẹ fi ń share, lágbára Ọlọ́run, ẹ̀ ní fi ọwọ́ náà gbọ́mọ sí. Gbogbo dáadáa tẹ́ ẹ fẹ́ lọ́lọ́run ó ṣe fún yín nínú ọdún yìí. Ṣé ẹ wá rí gbogbo dáadáa tí ẹ ò fẹ́, gbogbo ohun tí ń dùn yín nínú ọkàn yín tẹ́ ń bẹ Ọlọ́run kọ́lọ́run bá yín yọrí sí rere, lágbára Ọlọ́run, gbogbo ẹ̀ pátá ni yóò yọrí sí rere. Ẹ ṣé o tẹ̀ ń tì wá lẹ́yìn. Ẹ má wàá gbàgbé, ẹ bá wa máa tẹ̀síwájú láti máa love, tẹ̀ máa like, ẹ sì máa share. Ẹ jẹ́ kí a tẹ̀síwájú sí apá kẹta Akínkúnmi.
Tẹkúntẹkún tomi lójú ni bàbá Akínkúnmi fi ṣe ó dàbọ̀ fún ọmọ rẹ̀ nígbà tí ọmọ ìdí ilé ẹ̀kọ́ yunifásitì. Ibi tó ń gbé, òun àti ọ̀rẹ́ rẹ̀ kan tó jẹ́ wípé ibi tí wọ́n ti ń ṣe ìkọrúkọsílẹ̀, ìfi àwọn ohun tó yẹ kẹ́ ẹ fi sílẹ̀ nílé ẹ̀kọ́ tá à ń pè ní registration ni wọ́n ti mọ́ra. Wọn ò mọ́ra níbì kankan rí. Wọ́n ní wọ́n ń ṣètò, wọ́n fẹ́ gbalé, wọn ò gbalé, òun àtọmọ náà ọ̀rọ̀ wọn wọ̀, wọ́n sì jọ dáwó papọ̀, wọ́n jọ gba ilé. Ilé tí wọ́n ń gbà náà kò jìnnà sí ibi tí ilé ẹ̀kọ́ yunifásitì wọn wà. Ẹni tí ó jẹ́ olùbágbé Akínkúnmi yìí táwọn olóyìnbó ń pè ní roommate, orúkọ rẹ̀ á máa jẹ́ Ọmọnìyí. Ṣé ẹ rí Ọmọnìyí yìí, ó fi ọdún kan ju Akínkúnmi lọ. Nígbà tí Akínkúnmi wọ ilé ẹ̀kọ́ yunifásitì, ó ṣẹ̀ṣẹ̀ lé ní ọmọ 20 ọdún ni, léyìí tí ń ṣe ọmọ ọdún 21, ṣùgbọ́n Ọmọnìyí yìí, ọmọ ọdún 22 ni. Ní ọjọ́ kan, Akínkúnmi pẹ̀lú ọ̀rẹ́ rẹ̀ Ọmọnìyí ń ṣe ìtàkùrọ̀sọ láti mọ ìlú tó ti wá, báwo ni àwọn òbí rẹ̀, láti lè mọ ibi tó ti wá, irú èèyàn tí wọ́n jẹ́. Wọ́n sọ̀rọ̀ yìí lọ sọ̀rọ̀ bọ̀. Akínkúnmi rí i wípé ọmọ olówó, ọmọ onílé ọlọ́rọ̀ gidi gan ni Ọmọnìyí ń ṣe. Nínú ọ̀rọ̀ Ọmọnìyí sí Akínkúnmi, ó sọ fún wípé ilé ẹ̀kọ́ yunifásitì tóun wà ní ìkẹta tí òun máa wà. Àà, Akínkúnmi béèrè lọ́wọ́ rẹ̀ wípé kí ló dé? Ó ní wò ó, nígbà míì báyìí tó bá ti ṣe ọdún kìíní tí ń ṣe 100 level, àpọ̀ tí ẹ̀kọ́ pọ̀ sún mi ni. Tí má dẹ̀ sọ fáwọn òbí mi pé mi ò lọ́mọ, mi lọ́mọ náà nìyẹn. Akínkúnmi ní ẹni tó lórí òní fìlà o. Ó sì wá sọ fún yín pé síbẹ̀síbẹ̀ wá ń bí Ọmọnìyí, eléyìí tó wà yìí, mọ nǹkan tó ń ṣe o, mọ nǹkan tó ń ṣe o, nítorí láti bí ọ̀sẹ̀ 3 tá a ti jọ ń gbé, mi ò rí ẹ kó gbéwèé rí o. Ọmọnìyí ní wo fìyẹn lẹ́jọ́, ẹni tó mọ̀wé ló mọ̀wé. Akínkúnmi ní jẹ́ kí mi sọ fún ẹ, mo ṣáà ti ṣàlàyé irú èèyàn tí mo jẹ́ àti ibi tí mo ti wá àti ibi tí mo ti dìde. Èèyàn gbọ́dọ̀ mọ nǹkan tó ń ṣe. Ọkùnrin ni ẹni ó dẹ̀ ṣe máa wọ́n náà ṣe dáadáa kó ba lè bọ́mọ ẹ sọ̀rọ̀, kọ́mọ ẹ bá lè gbọ́, ni Akínkúnmi ń sọ fún Ọmọnìyí. Ṣùgbọ́n nígbà tó pé bí oṣù 6 tí wọ́n ìjọ ń gbé, ọkàn Akínkúnmi ti ń ṣí kúrò níbi tí ó ń gbé pẹ̀lú Ọmọnìyí, látara pé patí làárọ̀, patí lọ́sàn-án. Bọ́mọnìyí ò lọ patí, òun àtàwọn ọ̀rẹ́ rẹ̀ wọ́n á jọ lọ mú nǹkan tó máa fi dé ńgbà míì. Akínkúnmi á máa sùn lọ́wọ́ tàbí kó máa kàwé, ó sà ń faradà á. Nígbà tí wọ́n parí sáà tí wọ́n ṣe tí ń ṣe semester ní ọjọ́ kan tí Akínkúnmi délé, ó pe bàbá rẹ̀, ó sì ṣàlàyé fún bàbá rẹ̀ wípé bàbá mi, ọmọ tí mò ń bá gbé báyìí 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 àti pé bóyá báyìí ló jẹ́. Bàbá rẹ̀ sọ fún wípé wá ń bì, tẹ́ ẹ bá ti parí ọdún kan, owó ilé tẹ́ ẹ jíjọ sàn yìí, rí wípé ó yẹra fún un. Sọ fún wípé bàbá rẹ̀ ní òun ò lágbára owó ilé tó ń gbé òun, kó lọ wá èyí tí owó rẹ̀ ò tó bẹ́ẹ̀. Bàbá rẹ̀ sọ fún wípé kódà tó bá lóun fẹ́ bá ẹ fowó kún, sọ fún wípé rárá, bàbá mi ní kí n má bá yàn gbé. Ohun tí Akínkúnmi àti bàbá rẹ̀ jíjọ sọ lélẹ̀. Nígbà tí Akínkúnmi padà sí ilé ẹ̀kọ́ yunifásitì, òun náà hùwà ọmọdé ní ọjọ́ kan tí Ọmọnìyí hùwà kan tí ò tẹ́ lọ́rùn. Ìwà náà ni wípé Ọmọnìyí ra igbó wálé, ó sì da igbó náà sínú ẹ̀wà tí Akínkúnmi sè. Akínkúnmi ò lè jẹ ẹ̀wà yìí mọ́, bẹ́ẹ̀ dẹ̀ rèé, kò sí nǹkan míì tí yóò jẹ, ebi sì ń pa. Ṣùgbọ́n Ọmọnìyí kó àwọn ọ̀rẹ́ rẹ̀ wálé, wọ́n ìjọ wá jẹ ẹ̀wà yìí. Ara ta Akínkúnmi, ó ní ẹjọ́ rẹ̀ kọ́, bàbá mi ti ní kí n má bá ọ gbé mọ́ tá a bá ti parí ọdún yìí. Bóyá wá sọ tán, á ara ṣe òun náà wípé kò yẹ kóun ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ṣùgbọ́n o, Ọmọnìyí ò tẹ̀ ṣe wípé òun gbọ́ ohun tí Akínkúnmi sọ. Ní ọjọ́ kejì ọjọ́ tá à ń sọ yìí, Ọmọnìyí àti àwọn ọ̀rẹ́ rẹ̀ wọ́n ṣe ìpàdé kan wípé àwọn gbọ́dọ̀ fa Akínkúnmi wọ àárín àwọn, wípé gbogbo ọ̀nà tí àwọn ti lò, gbogbo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́yí tí àwọn ti lò láti wípé káwọn fà wọ àárín àwọn, ọmọ náà ò gborí wọlé. Gbogbo èyí tí wọ́n fi igbó sí ẹ̀wà, tí wọ́n wá ń mu igbó nínú yàrá, tí wọ́n wá ń mu sìgá nínú yàrá látara pé láti fa ojú rẹ̀ mọ́ra. Kódà wọ́n ti fi nǹkan sínú tó jẹ́ pé síbẹ̀síbẹ̀ ọmọ yìí ò ní mú. Wọ́n máa ní ohun tó máa ṣe náà ní pé wọ́n máa mú un papá mọ́ra ni. Ọjọ́ tí wọ́n ní wọ́n máa ṣe kínní, ó jẹ́ ọjọ́ tí Akínkúnmi ní ìdánwò kan ní ilé ẹ̀kọ́ yunifásitì. Ó máa lọ ń kàwé ní ilé ẹ̀kọ́ yunifásitì. Á kúrò nílé rẹ̀ láago 6, yóò sì gba kíláàsì lọ ní ilé ẹ̀kọ́ yunifásitì torí pé iná máa ń wà nínú yunifásitì wọn. Bó ṣe ń lọ lọ́nà náà ni àwọn kan dìbò lù lọ́nà, wọ́n sì gbé e. Bí wọ́n ṣe gbé e lọ rèé o. Kò mọ ohun tó ṣẹlẹ̀, wọ́n nà án yamayama, wọ́n kọ nǹkan sí i lára láì mọ ohun tó ṣẹlẹ̀. Kọ́ náà tiẹ̀ yé e. Kò mọ ohun tó ṣẹlẹ̀ o. Bóyá wọ́n rò bóyá ó ti kú ni, wọ́n fi sílẹ̀ torí wọ́n ti lójú. Wọ́n ṣe ṣe léèfù tán, wọ́n fi sílẹ̀, wọ́n sì sá lọ. Akínkúnmi gbìyànjú, ó rá pátápátá pátápátá wá sí ẹ̀gbẹ́ ibi tí àwọn èèyàn ti lè rí, ó sì dákú lọ. Ibẹ̀ nìkan lára àwọn tí ó lọ kàwé náà ti ń bọ̀ nídàájí. Wọ́n rí, wọ́n tẹ̀ ọkọ́ sá sẹ́yìn wípé tá lélẹ̀, tá lélẹ̀. Lẹ́yìn náà wọ́n rí i pé Akínkúnmi ni, wọ́n sì gbé lọ ilé ìwòsàn. Àwọn tí ń ṣe olùkọ́, àwọn lecturer, ó yà wọ́n lẹ́nu wípé ẹ̀ẹ́n, ìyẹn ọmọ tó serious báyìí, ṣé pé ẹlẹ́gbẹ́ òkùnkùn ni? Nítorí wọ́n ti kọ nǹkan kan sí i lára tó jẹ́ pé ẹni bá rí i, wọ́n mọ̀ pé ẹlẹ́gbẹ́ òkùnkùn ni. Ah, nígbà tí ara Akínkúnmi yá, ó gbìyànjú láti bá ìkan lára àwọn tí ń ṣe àwọn ẹlẹgbẹ́ rẹ̀ tí wọ́n jọ wà ní kíláàsì sọ̀rọ̀. Gẹ́gẹ́ bí ọmọ tó fojú sẹ́kọ̀ọ́, àwọn lecturer ń bára wọn sọ̀rọ̀ wípé ohun tó ṣẹlẹ̀ sí ọmọ yìí ó mú fura wá. Ṣùgbọ́n ìkan nínú wọn wá sí ilé ìwòsàn, ó ti Akínkúnmi nínú. Akínkúnmi sì ṣàlàyé fún yín pé òun ò mọ ìkankan nínú wọn rí, pé kódà tóun ti dé ilé ẹ̀kọ́ yìí, òun ò bá kankan nínú wọn sọ̀rọ̀ rí, ó sì ń yà wọ́n lẹ́nu tó ṣe fóun. Ọ̀rẹ́ rẹ̀ náà dé ilé ìwòsàn, ó bẹ̀rẹ̀ sí ní faraya pé áá, àwọn olóṣèlú ìfọ̀rẹ́ mi. Eléyìí wá jẹ́ kí ẹnu máa yà àwọn lecturer tí ń bẹ ń bẹ̀ wípé áá, ó sì sọ pé òun ò sí nínú ẹgbẹ́ kankan. Kódà níṣojú àwọn lecturer pàápàá, ọ̀rẹ́ rẹ̀ ń béèrè lọ́wọ́ rẹ̀, ìyẹn Ọmọnìyí ń béèrè lọ́wọ́ Akínkúnmi pé Akínkúnmi, ṣé ó dá lójú pé òde tí ì lọ fọwọ́ sí nǹkan tí kò ṣe kínní báyìí? Lecturer náà wá ń sọ fún Ọmọnìyí wípé ohun tí mò ń bí nìyẹn o, àdàkò tẹ ọ̀rẹ́ rẹ nínú.
Kí ló ṣẹlẹ̀ lẹ́yìn èyí o? Ẹ tẹ̀síwájú sí apá kẹrin. Ó ń rúgbó bọ̀.
Ẹ dákun o, ẹ máa love, kẹ máa like, kẹ máa share o. Ẹ ṣeun.